Tó ṣẹlẹ̀ ní police station tí Naomi tí ó lọ, tí ó sọ pé AIG obìnrin kan ó máa treat òun bẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o. Tẹ́ bá rántí ẹ̀gbọ́n olórí Naomi tó jẹ́ Gbénró, bóyá ẹ rántí story wọn last year, àwọn náà ń ṣiṣẹ́ fún kábíyèsí tó gba millions tí wọ́n bá wọn ṣe business. Kábíyèsí, congratulations! Ah, kábíyèsí wa ti fẹ́ yàwó tuntun. So Gbénró yìí jẹ́ ẹni tó jẹ́ pé kábíyèsí gbé contract millions millions of naira, ó gbé fún Gbénró nígbà yẹn. Ẹ rántí fídíò tá a gbé jáde nígbà yẹn tí Gbénró tó lọ ń threaten àwọn èèyàn níbi ilẹ̀ tó ní tẹ̀mọ̀gbà tó jẹ́ pé ẹ̀gbọ́n yín ti ní òun ò fẹ́ kábíyèsí mọ́. Kábíyèsí dẹ̀ ní òkè ẹ jábọ́ lọ́rọ̀ contract tó jẹ́ pé wọ́n insult tí ò ń ṣe kékeré bọ̀, wọ́n ní kábíyèsí kàn fi wọ́n sílẹ̀ kan máa bá tí wọ́n lọ ni. The same Gbénró, àṣé òun ni ọlọ́pàá gbé. Bẹ́ẹ̀ ni, Gbénró ni àwọn ọlọ́pàá gbé ní Àkúrẹ́ nítorí pé ó lu àwọn èèyàn ní jìbìtì lórí ọ̀rọ̀ contract yìí náà ni. Mo ti post ẹ̀ síta, ṣùgbọ́n àtúnjọ kà á. Àwọn investigative journalists, àwọn kí lẹ́ ń pè wọ́n, àwọn blogger kan la rí tí wọ́n post ẹ̀. Bá ṣe sáré wọ́n lè jí sábà, ok, ẹ kúkú jẹ́ kí gbogbo wa jọ kájọ rí. Ó gba owó lọ́wọ́ àwọn àgbàlá. Ìyá kan tiẹ̀ wà ń bẹ̀. Ìyá yẹn, Gbénró gba owó lọ́wọ́, ó gbowó lọ́wọ́ ìyá, ó gba ilẹ̀, ó fi ète gba ilẹ̀ lọ́wọ́ ìyá. Nígbà tí Gbénró ń bá bàbá yẹn ṣiṣẹ́, tó ń bá ọba ṣiṣẹ́, ìyá yẹn confess níbẹ̀ yẹn pé Gbénró ó ra ilẹ̀ 20 million, ó wá báwọn pé káwọn báwọn fi 5 million kọ́ kọ́kọ́ 25 million, pé òun ra ilẹ̀ yẹn 25 million. Ẹ máa gbọ́ ẹ, Gbénró òun ló tú ọ̀rọ̀ síta báyìí. Àwa sọ nǹkan tó fa ti olórí Naomi níbẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ wo ìyá àgbàlagbà tí Gbénró gbá.
Mummy, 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 mummy o, mummy o, ṣé gbogbo bí kò kàn san part payment ọ?
Mo ní kò sanwó fún mi. Tó bá ní mo ò sanwó fún mi, kó lọ mú receipt wá. Àbí èèyàn sanwó ńlá fún mi, mi ní fún ní receipt. Ṣé mo kó wo mummy tó ní kí n fún ní receipt tí mo ní ò fún mi lówó, màá fún ẹ ní receipt. Eléyìí tí wọ́n kọ́kọ́ rà yẹn, wọ́n rà ní 20 million, wọ́n ní kí n pè ní 25.
Ṣé ń gbọ́?
Ilé rẹ̀.
Mo rí ṣe receipt 25, 25, 5,000, 5 million. Amúkọ́bọ̀ kò mí nínú.
Ìgbàlẹ̀ bá sọ̀rọ̀ láti mọ̀.
Ṣe gbèrò.
Ẹ.
Èdè gbèsè set mi. Èdè gbèsè mi. Ìyá ọmọkùnrin ni mo rán sí lẹ́ẹ̀mẹ́wàá.
Ẹ máa ń dáadáa.
Òní mo rán sí lẹ́ẹ̀mẹ́wàá.
Ẹ bá pè é, ẹ pè pé kí ló ṣe tó ń ṣe yàgbé ilé. Ẹ̀yin tẹ̀tẹ̀ túmọ̀ dáadáa, ẹ pè é.
Ọdún kan tó kọjá, nǹkan tó kù kọ́ pa tẹ̀sán pa mí, kò jù báyìí lọ. Tó ń dá mi lẹ́ni, tó ń dá mi lọ́la.
Kò dẹ̀ sọ pé bí ilé lówó rí tóun.
Ó ní bàbá fún lówó.
Ó ní kábíyèsí ò fún un lówó.
Ó ní bàbá fún lówó, nǹkan tó ń sọ fún mi nìyẹn. Eléyìí tó rà yẹn lọ́hùn yẹn gan-an, ǹjẹ́ ẹ̀mẹ́rin bí mẹ́ta ló
Ṣé ibi tó kọ́lé sí yẹn?
Lára àwọn ilẹ̀ náà, wọ́n ní Gbénró tún kọ́lé sí i. Bẹ́ẹ̀ ni, màá tún ẹ wo àwọn receipt lóríṣiríṣi, gbogbo ẹ̀ láti post. Tẹ́ bá wo page wa to confirm wípé ó lu àwọn èèyàn ní jìbìtì ni. Àwọn tó lù ní jìbìtì yìí ni wọ́n gbé, wọ́n gbé lọ sí police station. Police station yìí, òun ni olórí Naomi wá lọ. Wọ́n lọ with full regalia as ìyàwó kábíyèsí láti lọ gba àbúrò wọn sílẹ̀. Ẹ má gbàgbé o wípé olórí Naomi, wọ́n ti divorce kábíyèsí lórí media. Bẹ́ẹ̀ ni, wọn ò dẹ̀ gbé update yẹn kalẹ̀ di èní, but ó yìí wù wọ́n láti lè máa wá to be identified as the wife of Ọọ̀ni.
Now, wọ́n náà wá lọ sí police station, wọ́n ní káwọn lọ gba àbúrò wọn sílẹ̀. Wọ́n ní Olórí Naomi bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ with arrogance wípé ṣé wọn ò mọ bóun ṣe jẹ́ ni, kìnnìkan kìnnìkan. Àwọn ìbádẹ́ ní well, àwọn ò fẹ́ mọ bó ṣe jẹ́, àbúrò ẹ̀ lu àwọn èèyàn jìbìtì ní ṣe understand? So ẹ̀gbọ́n ẹ̀ ó lu àwọn èèyàn jìbìtì, àwọn tó dẹ̀ lu jìbìtì, àwọn méjì ló kú náà wá jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ tọ́lẹ̀ ní Gbénró ń sá fún wọn látijọ́ yìí làwọn yẹn ṣe take matter yẹn lọ sí police station. Ẹ jẹ́ ká ka nǹkan tí a bá bọ̀ ní ọ̀rọ̀ ọbẹ̀. Ṣe ti ṣe yé yín? Ẹ máa ra star fún wa o, ẹ condition mi, ẹ ra ẹ mọ̀ pé yìí pé àwa sọ because we all thought Naomi is giving the impression that nítorí kábíyèsí ò fẹ́ òun mọ́ ni àwọn èèyàn ṣe ń ṣe òun yamayama. Wọ́n ní impression tí Naomi lọ ń fún wọn, and it's far from it. Let's read what the blogger wrote that we saw online táwa náà gbé tọ́jú. Wọ́n ní revealed real reason former queen of Ooni Naomi was resisted at AIG office. Láti ọ̀dọ̀ City Blog News, àwọn náà gbé ní èyí tó jẹ́ on the 1st of 10 2022. Wọ́n ní contrary to claim by former wife of Ooni of Ife, Olori Naomi Ogunseyi, that she was assaulted and harassed by a deputy commissioner of police at the Assistant Inspector General of Police Zone 17 in Akure, Ondo State. An impeccable source who is in the know of the case disclosed that Naomi was being economical with the truth and that her brother Gbenro Ogunseyi is at the center of the hula baloo, as creditors whom were owed were the ones who dragged him to the police in order to recoup their money. Gẹ́gẹ́ bá ṣe sọ, wọ́n ní àwọn èèyàn tó jẹ ní gbèsè, àwọn ló gbé Gbénró lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá. Wọ́n ní Naomi ò sọ òótọ́ ní nǹkan tó wà ń di ọ̀rọ̀ yìí. Ó kọ̀ lọ sórí Instagram, ó fún àwọn èèyàn ní impression wípé ẹ nítorí kábíyèsí wọ́n ń bully òun. Ó dẹ̀ ń rí comments tí àwọn èèyàn ń kọ sí under nǹkan tó kọ yẹn. Olórí Naomi, òun àti àbúrò ẹ̀, wọ́n tún ń já àjàsà sí ni. Now, it was stated that having failed to meet up with his financial obligations to his creditors, the office of the AIG Akure was contacted and the said Gbenro was picked up by the police. Nígbà tí ò san gbèsè tó jẹ, ó jẹ àwọn èèyàn ń gbèsè lọ nítorí pé ó gbá wọn, ó wá refuse láti sanwó. Àwọn ọlọ́pàá bá ní okay, now àwọn máa gbé ẹ. Wọ́n wá lọ gbé Gbénró. First of ninth, okay, thank you, Atinuke Alao. Ẹni yẹn kọ first of 10 yẹn náà mi ó ṣe mistake, is first of nine. Thank you so much. With the arrest of Gbenro, Olori Naomi besieged the police formation to effect the release of her brother in a manner unexpected of a former Olori. She was said to have arrived the zonal headquarters of the police in company of some aides who were said to be unruly in their conduct. Wọ́n lọ sínú police station, wọ́n dẹ̀ wà very rude sí àwọn ọlọ́pàá pẹ̀lú gbogbo àwọn aides tó kó dání. Naomi, rather than engaging the police in a polite manner expected of a royal queen, she started bragging that she won't allow her brother not to stay behind bars, lẹ́ni ìfẹ́ kọ, and that she won't be dragged in the mud, all because she had come to solicit the release of debtor brother of hers. Wípé òun ò ní gbà kí àbúrò òun, kí ẹ̀gbọ́n òun kó sun ẹ̀wọ̀n gẹ́gẹ́ bí ìyàwó ọba. Surprisingly, she swiftly posted the scenario on her Instagram page. Ẹ rántí pé ìjẹta ni wọ́n ti lọ sórí Instagram tó ní mẹ́wàá ń ṣẹlẹ̀ wípé ṣóbìnrin lè lẹ́nu ọ̀rọ̀ nílùú yìí mọ́ ṣá. Ṣó ti yé yín?
Surprisingly, she swiftly posted the scenario on her Instagram page in a manner that subjected the Ooni of Ife, her ex-husband, to the public suspicion as being behind her ordeal with the police. She has also made claims on an interview on BBC where she has stated that her brother is being harassed because of her. Ó ní àwọn wá yà àwọn èèyàn lẹ́nu tí olórí Naomi bí wọ́n ṣe tí kìíní yẹn ṣẹlẹ̀ tán báyìí, wọ́n dẹ̀ sáré lọ sórí Instagram, wọ́n dẹ̀ lọ ń kọ síbẹ̀ wípé ha, ó ga o, ṣé pé èèyàn ò fẹ́ ọkọ mọ́, ó wá di pé ẹ wá ń bully wa torí èèyàn ò fọkọ mọ́, ṣe fẹ́ kó para ẹ̀ ní ṣe wípé ah, okay. But contrary to her claim in the BBC story, the police did not harass her, her brother or any of her team. But contrary to her claim in the BBC story, the police didn't harass her or her brother or any of the members of her team, as she had wanted to be respectably treated with the type of royal courtesy she used to enjoy during her time as Olori. Wọ́n ní kò sí ẹni tó harass Olórí Naomi àbí ẹbí ẹ̀ àbí gbogbo àwọn tó kó wá. Wọ́n ní tó ṣe Olórí Naomi ni pé, ṣé mo pípa tí wọ́n wà ní palace, tí wọ́n jẹ́ ìyàwó kábíyèsí, gbogbo ibi tó bá dé, tọ̀wọ̀tọ̀wọ̀, tàkúrẹ́ tàkúrẹ́ ni wọ́n máa fi ń yẹ́ wọn sí. Ẹ jọ̀ọ́, ẹ ra stars fún mi, ẹ help condition Àjọkẹ́. Please buy me stars. Bí ṣe ń rojọ́ yìí, ẹ jẹ́ mú tíì, ẹ jẹ́ mú tíì. Ṣé mo tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá jáde gẹ́gẹ́ bí ìyàwó ọba, gbogbo tó bá dé, wọ́n máa pọ́n wọn lé, wọ́n máa fún wọn níyì. Wọ́n ní nǹkan tí Olórí Naomi tó expect ní police station nìyẹn ni wọ́n fi ṣe gìràgìrà débẹ̀. Wọ́n ní bọ̀ǹgbà tí wọ́n wá rí irú treatment yẹn, òun ló ṣe di pé Olórí Naomi wá ń ṣe emotional blackmailing ní orí Instagram. She used to enjoy during her time as Olori, while the police insisted on treating the matter on its merits without interference. However, this stand of the police didn't go well with the former Olori, who rushed to post the scenario on her Instagram page and subsequently granted the interview, subjecting the highly respected monarch to the public suspicion of being the one behind her ordeal, whereas her brother dragged her into these paths. Wọ́n ní pé ẹ mummy wa olórí Naomi, wọ́n ti rò pé ah, báwọn bá ti débẹ̀ báyìí, táwọn bá ti sọ̀rọ̀ báyìí, nǹkan táwọn bá sọ báyìí, àṣẹ ni wípé, "Look, release my brother now." Kò sí nǹkan tí ò bá ṣe, kò bá jalè. Yes, in-law, ex in-law kábíyèsí ni ex in-law. Ẹ mọ̀ pé tí wọ́n bá jẹ́ ex in-law, ó yẹ kó yìí máa treat ẹ̀ dáadáa, pé nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Linda Sifu, thank you so much, everybody, for coming. Thank you. But putting the record straight, anybody, we want to put the record straight to every one of us. Àwa èké, àwa online in-laws, tá ti bá Naomi sunkún ní ìjẹta pé ọ̀ mà ṣe o, ṣé torí pé wọn ò dẹ̀ fẹ́ wọn mọ́, wọ́n dẹ̀ wá ń disturb wọn. In fact, tẹ́ bá lọ sórí Instagram, ah, tẹ́ bá rí oríṣiríṣi táwọn èèyàn kọ nípa kábíyèsí lórí pé olórí Naomi kọ nǹkan tó kọ yẹn, ó pọ̀, ó pọ̀, ah, ó pọ̀ gan-an ni, kò ń ṣe nǹkan tí ó ṣe é gbọ́ rárá. So, but alewani, but putting the record straight, one of the petitioners who had ensured the arrest of Ooni's ex-wife, Adewale Adeyemi, a contractor earlier hired by Gbenro to supply sand for the filling of the project being executed by the monarch, has revealed that the matter in question is purely a criminal case of fraud and forgery committed by Gbenro Ogunseyi, as it doesn't concern the Ooni or his ex-wife, Naomi Ogunseyi, in any way. Wọ́n ní the truth is, nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹni tó gbé wọn lọ sí ilé ẹjọ́, ẹ tó gbé lọ sí police station yìí o, òun gangan ló ṣe. Buy me stars now, help me, help my condition. You are just helping me. Wálé tó jẹ́ the contractor Adéyẹmí, ó ní Kò sí nǹkan kan tó tiẹ̀ kan Ọ̀ọ̀ni nírú nǹkan tó ṣẹlẹ̀ yìí. Kábíyèsí wa, tọ̀wọ̀tọ̀wọ̀ la fi ń dórúkọ ọba wa, wípé kò tiẹ̀ kò sí kí ló kan Ọ̀ọ̀ni lórí pé àbúrò, excuse me, ẹ̀gbọ́n ẹ̀ jalè. Wọ́n ní it's purely a criminal matter. Wọ́n ní bọ̀dá Gbénró, wọ́n forge receipt. Wọ́n ní bọ̀dá Gbénró ó gba ilẹ̀, kò sanwó, wọ́n dẹ̀ lọ fi ọlọ́pàá gbé. Wọ́n ní olórí Naomi wípé nǹkan tó wá sọ fún gbogbo wa ní tí níta yẹn, àwọn ní ó kù díẹ̀ kí ó kù díẹ̀ káàtó. Adéwálé who substantiated his point with petition letter written by his lawyer to the IG, Ondo Zone 17, Akure, Ondo State, which read in part, "It was our client's brief." Please, can I have my charger, the second charger, the black one?
Okay.
It was our client's brief that the petitioner was approached by a serial swindler. Ẹ wọ́n kọ́ tó pé serial swindler. Wọ́n ní ọ̀gbágbá ni ẹ̀gbọ́n odindi olórí láàfin tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní ọ̀gbágbá wípé ó ti máa ń ṣe tipẹ́, kán wò èèyàn títí kan ní àá serial swindler, pé ó ṣe máa ń gbá àwọn èèyàn kiri nìyẹn. Mr. Gbenro, thank you so much. Ọmọládélẹ̀mí, thank you for giving us stars. Mr. Gbenro, who bought 32 plots of land from our clients without payment, and all our efforts to reach him have proved abortive as he has absconded. Wọ́n ní Gbenro ó ra 32 plots of land ní ọwọ́ ẹni tó jẹ́ ẹni tó gbé wọn lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá yìí, ó dẹ̀ sá lọ, kò dẹ̀ fún wọn ní owó yìí, wípé ìtorí ẹ̀ wọ́n dẹ̀ ń pè, wọ́n ń pè Gbénró, ó ti sá lọ o. According to the petition and other reports, it was Gbenro who fraudulently bought the land on behalf of Ojaja Palm Africa Limited, but refused to pay the owners of the land. Nígbà tó ń bá bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ tí wọ́n ń bá wọn ṣe 32 acres ní o, wọ́n kọ pé 32 plots ló kọ síbí yìí, ẹ jẹ́ kí n túkà. According to the petition, it was Gbenro who fraudulently bought the land on behalf of Ojaja. 32 plots of land ló kọ síbẹ̀, not acres. 32 plots of land lẹ́nu yìí kọ, bóyá gómìnà tí wàá kọ 32 acres o. You understand? According to Gbenro, it was Gbenro who fraudulently bought the land, said on the land, said the land on behalf of Ojaja Pan African Limited. Nígbà tó fi ń bá wọn ṣe iṣẹ́ yẹn, ó lọ ra ilẹ̀ yìí, ó dárúkọ kábíyèsí. The black one.
The black one's next to you, Mom. That one.
Oh, thank you. According to the petition and report, it was Gbenro who fraudulently bought the land on behalf of Ojaja Palm Africa Limited, but refused to pay the owners of the land. It was actual the landowners who are victims of the fraud, including Wale Adeyemi, led by one Iya Eko, collectively petitioned the police again to retrieve their money from the said Gbenro, which led to his arrest. Ó ti gba owó lọ́wọ́ kábíyèsí láti ra ilẹ̀ nígbà tó bá wọn ṣiṣẹ́. Ṣe mọ̀ pé òun ló ń ṣe contract yẹn gbà yẹn, kò wá sanwó ilẹ̀ àwọn tó ralẹ̀ lọ́wọ́ wọn. Ẹ rí ìyá àgbàlagbà tí mo ṣó fídíò wọn lẹ́ẹ̀kan, ìyá yẹn ní there was even a time tí Gbénró ralẹ̀ 20 million tó ní kóun fi 5 million kún fún kábíyèsí. Àwọn ẹni yìí ní wọ́n bá parapọ̀, ìyá àgbàlagbà yẹn àti Mr. Adéwálé Adéyẹmí ni wọ́n wá ní, "Okay, it's time for us to take the matter the legal way." Wọ́n dẹ̀ lọ sọ́dọ̀ ọlọ́pàá. Wọ́n ní ẹ̀rí àjíhun, you're welcome ma. Wọ́n ní to the extent pé Gbénró tún fi ó tún threaten àwọn wípé nǹkan táwọn ojú àwọn máa rí táwọn bá wọ́n ló tún okay. It was also gathered that having convinced them of working for the Ooni, the said parcels of land were released to him for the project.
And he stylishly convinced the old woman to issue him receipt to the tune of 50 million, 50 million naira, 55 million naira. Ah, Olabode said, "How are you sure Kabiyesi give money?" Ah, we don't know, but we are told that the Kabiyesi, wọ́n pé Kabiyesi ò fún lówó, ṣe bó máa jáde síta, á sọ gba, á sọ dáadáa náà wípé yẹ Kábíyèsí ò tí fún mi lówó yẹn ni. Ẹ mọ̀, wọ́n ti sọ síta now. So obviously, Kábíyèsí has given him the money and he refused to pay the people.